Igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Alhaja Sinatu Ojikutu, ó mà ti jẹ́ kó di mọ̀ pé láyé ìkọ́ lòun yóò gbà kírú èèyàn bíi ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ṣe ààrẹ lóun lórí, tí ìyá náà sì ní òun ti múra láti sá kúrò ní Nàìjíríà, tóun kò sì ní pe ara òun ní ọmọ Nàìjíríà mọ́. Lásìkò tí Alhaja Sinatu tó ṣe igbákejì gómìnà ìlú Èkó lásìkò ìjọba olóògbé Michael Ọ̀tẹ́dọ́lá, ìyún láàrin ọdún 1992 sí 1993, ń bá wọn ní ìsọ̀rọ̀ ló dín òun ti sọ tẹ́lẹ̀ pé bí Tinubu bá fi di ààrẹ, ìyẹn pé tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí, ó ní níṣe ni òun ti lérí pé òun yóò kúrò ní Nàìjíríà, tóun kò ní jẹ́ ọmọ Nàìjíríà mọ́, nítorí pé pẹ̀lú oríṣi àwọn ẹ̀sùn ńláńlá tó ti wà lọ́rùn Tinubu, kì í ṣe irú ẹ̀ inú yẹ kó jẹ́ ààrẹ Nàìjíríà àti ààrẹ léòun lórí. Obìnrin yìí ní àwọn èèyàn rò pé ọ̀rọ̀ ẹnu lásán nínú òun níní, ṣùgbọ́n ó ní bí òun ṣe ń sọ̀rọ̀ yìí, òun ti múra láti sá kúrò ní Nàìjíríà. Ó lóun ò fẹ́ gbé ilẹ̀ Amẹ́ríkà, òun ò fẹ́ gbé ìlú London ní ilẹ̀ United Kingdom. Ó ní ìlú kan tí kò ní sáriwo, tí àlàáfíà wà, tí ojú kò ní sí lára òun bẹ̀ ìní òun fẹ́ máa gbé o. Kódà ó ní òun ti sọ fún àwọn agbẹjọ́rò òun láti ṣiṣẹ́ lórí èyí, ìyẹn lórí orílẹ̀-èdè tóun yóò lọ, tóun yóò ti rọra máa gbé ìgbé ayé àlàáfíà. Yàtọ̀ sí èyí, Alhaja Sinatu Ojikutu ó tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ń lépa ẹ̀mí òun, ìyẹn àwọn ọmọlẹ́yìn Aṣíwájú Bọ́lá Tinubu. Ó nínú wọn kò dùn sí àwọn ọ̀rọ̀ tóun máa ń sọ, tó sì ní ó kún ara nǹkan tó jẹ́ kí òun pinnu láì tètè fi orílẹ̀-èdè yìí sílẹ̀. Ṣùgbọ́n ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ Yorùbá, ló ń sọ̀rọ̀ sí màmá yìí. Wọ́n ní ọjà òyìnbó ni kò mọ̀ pé nìkan ò wà. Wọ́n ní bí irú Alhaja Sinatu tàbí ẹgbẹgbẹ̀rún ẹ̀kan bá kúrò Nàìjíríà, kò sẹ́ni tó lè mọ̀. Wọ́n ní kódà ó rí ẹni fi jọ, nítorí àwọn olóṣèlú kan ní ìlú Èkó náà ti lérí wípé bí ààrẹ Muhammadu Buhari tó fẹ́ parí ọdún 8 ìbá wọlé, àwọn á sá kúrò Nàìjíríà, ṣùgbọ́n tí wọn ò sá kúrò Nàìjíríà. Kódà wọ́n tó jẹ́ kó di mímọ̀ pé ẹni náà tó lérí pé bí Tinubu náà bá jáwé olúborí, òun yóò sá lọ sí ìlú orílẹ̀-èdè Ghana tàbí ibòmíì, ṣùgbọ́n tí wọ́n ní ọ̀rọ̀ ẹnu ni. Àwọn èèyàn sì ní àwọn mọ̀ pé ọ̀rọ̀ ẹnu náà ni Alhaja Sinatu Ojikutu, ìyẹn igbákejì gómìnà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́, ìlòun náà ní, ṣùgbọ́n tí wọ́n ní bó bá dẹ̀ padà mú ìlérí ẹ̀ṣẹ̀ tó lọ, wọ́n ní déédéé náà ló ṣe, kò sí nǹkan tó burú nínú kéèyàn lọ́ọ́ máa gbé orílẹ̀-èdè míì.